Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Gbọ́ sound tó ń fa.
Ta ló ń kọlẹ̀kùn? Ta ló ń kọlẹ̀kùn?
Ṣé lóòótọ́ ni pé àwọn àjẹ́ wà láyé?
Ogun là ń ṣẹ́wọ́ síwájú. It turn to war. And now imagine this deadly midnight attack claims several lives. Just two streets away from us. It's getting closer than we think.
Wọ́n á lọ. Ojú ọjọ́ ọ̀la. Wọ́n á lọ.
Olúgbòǹgbòǹ mi, èmi ọmọ àgbà ló kọ̀kù, bóyí kọ̀kù bá kọ̀kù, oníkèrè àgbẹ̀ kéré.
See, you need to start coming home. Ọmọ ẹ act strange. I don't even understand what is going on.
Mommy, please help me.
No! No!
Àwọn àjẹ́ wà o.
Ọjà àwọn àgbà ni.
Kí ló wá rà lọ́jà ayé?
Mi wá àkókò lọ́jà ayé.
Ẹ̀yin ìyá mi ò ṣòro o, mojú ká yóò ẹ̀yà yóò yẹ mí. Ẹ̀yin látàpá jòrò àti fún jẹ̀dọ̀ àti fún.
Nígbà tọkàn rẹ̀ kún fún ìrònú, ọ̀nà kan ń bẹ. Nígbà tí ìṣòro ayé rẹ̀ pọ̀ lónìí kan, ọ̀nà kan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ wípé àsìkò kan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ wípé. There is a way when you feel you cannot make it. There is a way. When you think you just can't take it, this very day, there's a way with the Lord. Well, I know sometimes you feel that your body is just too great to bear. You look around for someone to help.
Tútù ló dá, oúnjẹ tútù ò dáa. Gàrí kíkan bẹ́ẹ̀ ta ọbẹ̀ tó bá kan. Obìnrin tó níwà tí ó bá lẹ́wà mo lè gbọ́. Èyí tó burẹ́wà tí ó tún níwà ló sú mi. Wèrè mi ó burẹ́wà kò tún lẹ́wà.
Kí wá ní ìyà ọ̀nà mẹ́jọ tọ́lọ́run fi jẹ́? Kí tiẹ̀ kúkú yẹ kó kúkú má gbáyé mọ́, kò bá sàn ju kó kú wà láìpẹ́.
This very day, there's a way with the Lord. When I have seen those sick and the lame begins to walk, and I've seen them restored to health. And I have seen the impoverished man brought from rags and woes to wealth.
Wúrà. O ti ṣetán? Ok, tètè máa lọ. Má pẹ́ o. Má yà mí kankan kò tó ṣẹ́ o.
Lọ́dọ̀ Ọlọ́run.
Yeah, hello, àbúrò báwo? Oh yeah, nǹkan ṣẹlẹ̀ ni pé mo get hint kan lórí murder case tí mo wà lórí ẹ̀ ni. So mo ní láti sáré dé orphanage home nísìn. Yeah. Okay, ó ṣe. Rice will do. Okay. Take care.
Fún olùrànlọ́wọ́. Ó wá dàbí wípé ẹnì kankan kò bìkítà. Ó ní Ọlọ́run tó lè ṣí òkè níbi òun ọba. Ìfẹ́ rẹ̀ tó kárí ayé lórí gan. Ọ̀nà kan bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ojú mi ti rí aláìsàn àti àrùn tí wọ́n sì.
Ah, ṣé ẹ̀yin ẹ ti ọ̀nù bọ inú omi ńgbà tẹ́ ń bọ̀ ni? Ṣé Lẹ́kí lẹ ti lọ rà nǹkan ni? Ẹ àánú yóò ṣe mí. Èébà. Èèyàn kan èlì kan èlì sílẹ̀ náà kò fi gba kẹ́rọ̀ rí. Láì ṣe pé wọ́n lè mọ́ mi. Ẹ wọlé pépépépépépé. Wọlé, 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 wọlé tó ń wá bí ìgbà tó ìgbà bí kọjá. Ẹbí àyín náà ló ń gbà, ìgbà àyín náà ló ti jáde. Ọba yá nìsín ó pera ẹni international driver tó ń wa Kọ́lá wọlé. Ń lọ wa mọ́sù tì ní. Wọ́n bá gbé tìpà fún ọkọ́, àbí wọ́n bá gbé ẹ̀yìn agbégẹdú, wọ́n bá gbé lé ọ lọ́wọ́, kí ló máa wà? Tire ọmọ o ẹgbẹ́ dàgbà, ọmọ o ẹgbẹ́ dàgbà o, tìrẹ ti dàgbà ń sọjọ́ bí ilé ní ọmọ o Ẹgbẹ́ dàgbà wá ṣe 40 kó tó kú. Ọmọ o, ẹgbẹ́ dàgbà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ah ìjó rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ wá ṣe 90 kó tó kú. Ọmọ o, ẹgbẹ́ dàgbà wá ṣe 100 kó tó lọ. Ọmọ o, ẹgbẹ́ dàgbà tó bá ṣe 300 kó máa lọ. Ó pọ̀, ẹni pọ̀ 300. Èmi wò pé wọ́n tiẹ̀ máa gbé ọwọ́ àtà díẹ̀ díẹ̀ kí wọ́n máa sa ọtọ́ bá ti ṣe 300 ọ̀fẹ́ ni. Lágbára Ọlọ́run Ọba, happy birthday to you. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé inú owó, ọlá, ọmọ, ẹ̀mí gígùn, àlàáfíà tàìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Ó ṣe 50, ó ṣe 70, ó ṣe 100, ó ṣe 350, ó ṣe 450, ó ṣe black magic, ó ṣe 450 àti black magic, ó tó 100 àbí? Lágbára Ọlọ́run bí ó ti rí nìyí. Ọlá àwọn ìyá mi Àbẹ̀ní ajímájẹ nǹkan tó léegun, àwọn ìyá mi Àbẹ̀ní ẹ òtún fẹ́ẹ̀ nínú kí lèèyàn wà lò fún ọlá láhùlàwọ̀lá kwata ẹ̀ńdà ọlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Gbà síbẹ̀. Happy birthday once again. I love you, I love you. Ẹ̀yọ́ jìgìdá wàhù máàdò ẹ̀yọ́ ẹ̀yọ́. Orange. Orange.
Surprise! Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Give her a cake.
Happy birthday to Rotimi.
Happy birthday to you, my love. Olólùfẹ́ mi, ẹni bí ọkàn. Happy birthday. I wish you many, many years of ìgbà ọdún ọdún kan. Lágbára Ọlọ́run, ó ní mọ́tò lọ́dún.
Happy birthday, ọkọ mi, ẹ ojú òní tiẹ̀. Inú àádùn orí akókè oníṣọ́kú mọ́ mi lọ́wọ́ ò ní fàìsàn ló gbà o. Ọlọ́run àwa ṣe lójú ẹ̀mí mi, wà fọkọ, wà bímọ, wà gbé àwọn ọmọ ọmọ ẹ̀ dání báyìí.
Mọ́mí, mọ́mí, ọkùn ti wà.
Ẹ àtúgbà aládùúrà náà ni.
Yeah, come to daddy.
Happy birthday, best friend. God bless you.
Yeah, I'm so happy she's not to be. I'm so happy.
Ẹ wo, make yourself comfortable. Ẹ yẹ kí n ṣe yín lálejò. Ẹ jókòó, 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 jókòó.
Kàlíkì lọ bishop èwo lélẹ̀?
Èbó ló fi kọ́ má ṣe ṣe.
Òun náà ní ń wo ń bẹ̀, òun ní ń wo ń bẹ̀, òun ń wo ń bẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ kúrin. Ẹ̀yìn kí ló ṣe ọ̀nà ọkọ̀ yín? Ohun rí ọ̀la kó sì má lọ jẹ́ pé ńgbà tí ẹ ti lọ bí tẹ lọ ni ọlọ́kì mọ́ ọkọ ni òkè mọ́ rẹ̀ bomi ẹni ló fi gbé omi parí náà ní dùn. Àbí kó má lọ jẹ́ pé ńgbà tí ó gbé ọ̀gá jáde, ó sáré ya ibì kan gbá àwọn girlfriend yẹ. Ó mọ̀ pé ọkọ̀ téèyàn bẹ́ẹ̀ gbóbin ìtàṣírí èèyàn bí èèyàn bá padà wọnà ilé ni ló máa fi gbóhùn obìnrin lára ọ̀hún. Ohun rẹ̀ ọ̀já kejìádò.
Ẹ kò yí ẹni ní tó ṣẹlẹ̀ ni pé ọkọ̀ yìí náà ń bá ọ̀gá ṣe àjọyọ̀ ni. Torí pé ní jẹ́ ọjọ́ bí ọ̀gá wá wò pé kóun máa lo ohun tọ́gà ń lò fi sọ̀rọ̀ lẹ́nu tó bá máa dọ̀là sí ohun ẹ̀ máa là.
Ẹ̀ ń tó ń gbìyànjú àti sọ pé ohun ọ̀gá ọ̀la àbí wọ́n lọ sọ bẹ́ẹ̀ olófóhùn jọ̀gá.
Ẹ àjọ mọ̀ ni.
Èmi ọmọ o, èmi ọmọ o, torí tóun ò bá la èmi ò ní kọrin fún kó gbórin mi kó sì máa jó sí o. Ẹ máa má jẹ àtàrà wa jẹ. Ẹ̀yin dákun, èèyàn mi ń bolẹ̀ tí ń bọ̀ gangan?
Ah, ọ̀dọ̀ àwọn ọmọ aláìníyàá ni o, a lọ kó nǹkan bẹ́ẹ̀dì fún wọn ní àwọn orphanage.
Kí ló dé tí wọ́n wá kó fún wọn náà?
Ìyẹn kí ni ẹ?
Kí ló fi yàtọ̀ sáláìní aláìní bàbá?
Mo ní ìyá, mo ní bàbá.
Ah, kí ni ìyàtọ̀ ẹ? Ìwọ kàn sọ fún mi, ìyá ẹ wà bí aláìsí, bàbá ẹ náà wà bí aláìsí ni. Ọ̀dà láti ọjọ́ tó ti wà hàn yín, ìrí ọjọ́ kan báyìí kí ìyá ẹ ò gbé mi lọ àbí kí wọ́n gbé ẹ màkàrónì wá fún ọ rí, dépò pé wọ́n gbé Indomie wá. Ń gbọ́ òní bàbá ẹ pé ọgbẹ́ tọ̀ ń gbà owó rẹ̀ ìwọ ọmọ mi náà fi mọ̀ kọ́ o. Ǹjọ́ wo lórí ẹ́ ó mẹ́ ọ̀ yàtọ̀ sáláìní aláìní bàbá? Tí ìyàwó ẹ bá gbọ́n dáadáa tó yẹ pé ọba jọ mí, tí wọ́n bá ń pariwo a fẹ́ ṣe àwọn òpó lóore o, a fẹ́ ṣe àwọn wídò lóore o, kí ìyàwó ẹ ó jáde.
Mo ti dòkú ayé ni àbí kí ló ń bá mi?
Àwọn wèrè tiẹ̀ mọ́ sọ́ni mọ́ ẹ̀, òkú ayé ní àtòkú ọ̀run. Torí ọkọ tí ó bá ti ṣe dáadáa béèyàn ti ṣe ń lé ọ yàtọ̀ sókú ayé àtòkú ọ̀run. Ọkọ bẹ́ṣúà òun ni ọ́. Mi ìṣeré o, kọ́ ìyàwó ẹ̀kẹ́ jáde bí opó, kọ́ sọ pé tọ̀ ẹ dákun torí Ọlọ́run o, opó lọkọ mi o, ìní nǹkan kan o, ẹ hẹ́pù mi o, ẹ ràn mí lọ́wọ́ 2-0, máa dá yòókù sọ. Mi gbọ́ ìtókù mọ́, mo kọ̀ọ̀kan ẹ́, kọ̀ọ̀kan ẹ́, kọ̀ọ̀kan ẹ́.
You know, I thought he was going to propose to you today. You have marriageable age. You're not getting any younger. What are you guys doing together if by now he has not proposed to you? Or is it because you can't talk? Then what is he doing with you? Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ló dé tó ṣe báyìí fún mi? Kí ló dé tó fún mi lọ́mọ tí ó lè sọ̀rọ̀? Ṣé nǹkan wà tó ń ṣe lórí ọ̀rọ̀ ọmọ tí mi ì tí ì ṣe lórí ọmọ yìí ni? God, why? Why? Ọlọ́run dẹ̀ ṣàánú mi lórí ọmọ yìí. Ṣẹ́gun mi dògo. Má jẹ́ kójú tì mí lórí ọmọ yìí. Má pa mí lẹ́kún lórí ọmọ yìí. Yóò ṣàánú fún mi. You're fine. You're fine.
Hey, Uncle Dayo, ṣe rí pé wà ò ṣì wà ránà ó ní jù wọ́n ń wì. Ṣe rí pé rubbish lẹ́gbọ́n yín ṣe? No, rubbish ayé òun ọ̀run òun ni gbogbo eléyìí náà. Ah, láti àárọ̀ kọ́mọlúàbí kó má ti wọlé láti ibi iṣẹ́. Ẹ jọ, kí ni nǹkan tó ń ṣe níbi iṣẹ́ tó le tó yẹn? Ẹ́
Mo sọ pé àwọn àpẹ tó báyìí, bóyá traffic.
Ah, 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 Uncle Dayo, ah, ẹ káì náà, ẹ stop ẹ náà. Ah, mo ti like yín ju gbogbo eléyìí lọ. Ah, ṣe fẹ́ máa gbè lẹ́yìn ẹ̀gbọ́n yín ni? Ṣe fẹ́ máa ṣáìdì ẹ̀ ni? Traffic wo? Irú traffic ìranù wo ló máa mú èèyàn láti àárọ̀ tí ò ti ní wọlé dà? Mo lè ti pè látàárọ̀, kò gbé kọ̀. Ṣé traffic náà ló ní kó má gbé kọ́ mi ni? Ah, mo bínú o, mo bínú gidi gan ni, mo bínú gidi gan ni. Ah, irú ìranù wo, irú ìranù wo nìyẹn? Irú òṣì ní ẹ̀ náà. Ah, hey, hey.
Ẹ̀gbọ́n ẹ báwo? I'm fine. Sweetheart. Jọ̀ọ́ torí Ọlọ́run máa bínú. Mo lọ sí old people's home. In fact, initially mo tẹ́kọ̀ọ́ rò bí orphanage ní ibi tí mo lọ. But then pioneer àwọn tí mo fi lọ rí ibẹ̀. She said she was coming and I sat for hours waiting for her. Mo how important tí research tí mo ṣe tó gbà ọ̀rọ̀ case tó wà lórí.
Juwon, you are a lawyer, not an armed robber. Don't tell me má bínú. Don't tell me má bínú. In fact, mo ṣe ń sọ pé kí má bínú yẹn nínú bí mi sí. Tẹ́yìn ọkùnrin tẹ́ bá ti ṣe ìwà rádaràda yín tẹ́ ti rìnrìn òṣì, ẹ máa sọ pé má bínú, má bínú, má bínú. No, ṣé o fi pé má bínú ó lè yanjú gbogbo nǹkan ni? Sí, sórí bínú ṣe ń bí mi. Tó bá sọ anything sí níbẹ̀ yẹn, máa gbégbá tí fún ẹ. Yes!
Excuse me.
Yes! One more word from you and I'll slap you. Máa fọ́ etí ẹ̀ tó bá tún sọ anything, tó bá tún parọ́ kankan fún mi, máa fọ́ etí ẹ̀.
It's obvious you're angry. But like I said,
Ṣé o rò pé mò ń bẹ ṣeré ni? Ṣọ́dẹ̀ ló pè mí ni? No, tell me, ṣọ́dẹ̀ ló pè mí ni? Ìwọ, o wà pẹ̀lú obìnrin látàárọ̀, o wá dé bíbá o sọ rubbish fún mi. Why didn't you call me back? No, why didn't you call me back since morning? Àbò fẹ́ sọ wípé o ò rí gbogbo miss calls mi látàárọ̀ ni? Ṣé o fẹ́ sọ pé o rí ni? Nírànú ní ìṣekúṣe, wàá sọ rubbish ní bíbá. Excuse me.
I'm set.
Ó ga jù. Èyí wà lẹ́ni ò sí nǹkan.
Crazy. First day at work.
Yeah, latest Liberia in town.
You can see that.
In it. But your shoe shine, your face show.
Ẹ feel it, àbí?
Bàjẹ́ bàjẹ́.
Kò easy now.
Àmọ́ rí bẹ́ẹ̀. But dúró náà, ká má parọ́ tanra wa o. Ṣé iṣẹ́ ló fẹ́ lọ ṣe lọ́wọ́ ni àbí fẹ́ lọ mọ́ wọn?
Iṣẹ́ ló fẹ́ lọ ṣe lọ́wọ́.
Ẹ ló pẹpẹ báyìí.
Ẹ wo, màmá rí.
Okay, yeah, I will do their work, yeah. Yeah. It's all on you. No go.
Babe.
Kí ló fẹ́?
I'm sorry. I'm really sorry. Má bínú sí mi. Mi mọ̀ mọ́ oṣù ló yà mí lọ. I'm sorry. I'm sorry. Juwon, Juwon, wait. Juwon. Juwon.
Babe.
Hey, baby.
How you doing?
Hi, thank you.
You look so beautiful. In fact, beautiful is an understatement. You look very gorgeous.
Ife, would you stop flattering me?
Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ máa sọ tí mo fẹ́ máa parọ́ náà? I'm not flattering you. Trust me. Yeah.
So, why did you choose her over me?
Tèmi, má jẹ́ ká máa padà sẹ́yìn náà. Má jẹ́ ká máa padà sẹ́yìn. I told you, it was out of pity. Besides, you are our best friend. You know this.
Kí ló kàn mí kan person matter? Bobo, it's you I want. I want you all to myself. Mo lè stand láti share.
Tèmi, listen. Tèmi, we need to be very careful. We need to be careful.
Ṣé reason tó ṣe invite mi wá síbí báyìí nìyẹn?
Mm-mm, mm-mm. Today is your birthday and let me give you a treat, okay? Mm-mm. Oh, yeah, jẹ́ ká lọ. How are you, daughter?
Daughter mi, mummy ńkọ́? Mummy ń baby mi. Ṣó jáde ni? Oh, má bínú torí Ọlọ́run, my bad. Mo ti gbàgbé. Bébé, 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 bébé. Ó ṣe wá ń wò mí báyìí, ó ṣáà ń gbọ́ òkàn lè sọ ni. Your mom, your mom. Ṣó wà nílé? Bébé, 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 bébé. Ó ti ń sú mi díẹ̀díẹ̀, gbogbo èdè láti fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò sí tó dá wa lóhùn. Language wo ló tún fẹ́ kí n sọ? Mo ti sọ bébé bébé bí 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 u ò dáhùn. Ṣé ó ní any language tí o tún gbọ́ ni yàtọ̀ sí tí mo ti sọ yẹn? But ó yẹ kí gbogbo nǹkan tí mò ń sọ ti ẹ̀ àbò kan design láti máa. Wúrà, báwo ni? Pẹ̀lẹ́. Baby mi ńkọ́? Ah, ó ṣe máa jáde tó dẹ̀ mọ̀ pé mò ń bọ̀ níbí lénìí. Níbo ló lóun lọ?
Wọ́n dágbére o, wọ́n kàn jáde, wọ́n làwọn bọ̀, wọ́n wà lọ.
Ó lè jáde lọ, wà lè béèrè pé ibo lẹ lọ. Ṣọkọ yín ò ní wálé ni. Anyway. Ah. Ìwọ àti ẹ níjà ti tẹ́lẹ̀ ni?
Rárá, wọ́n àjà.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù wà òkè.
Wọ́n wà òkè, àlàáfíà lọ.
Anyway, kí lẹ nílé tí mo lè jẹ?
Oúnjẹ wà nílé, nǹkan tó bá ti fẹ́ ní kẹ́ ẹ sọ.
Ok, bá mi ro àmàlà kó fẹ́lẹ́, then ògúnfe Pọ̀nmọ́ àti inú ẹran, bóyá lọ ṣe yẹn wá.
Ẹ sà, kò sí èlùbọ́ ní.
Ẹ, ó dẹ̀ ní gbogbo oúnjẹ ló wà. Ẹ bá mi ṣe sẹ̀mó ń gbà yẹn.
Sẹ̀mó? Kò sí ilé, ó ti tán náà.
Sẹ̀mó tuntun tán?
Ó ti tán.
Ẹ bá mi tẹ̀bà.
Ẹ̀bà, ẹ̀bà, ẹ̀bà. Ah! Sà, mi ò bóyá gàrí wà ní. In fact, kò sí gàrí nílé.
Ráìsì ńkọ́?
Rice. Òun la jẹ tán láàárọ̀ la jẹ.
Kò tún sí ráìsì náà?
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n yín ní pírọ́blẹ̀mù nílé yìí o. Ṣé àmà kó rẹ lọ tí bébì mi bá jẹ́ wà nǹkan fún mi? Ṣé ẹ tún lómi àbí ẹ tún ti mú mi tán?
Ẹ máa bá yín wo kíṣìn pé omi wà. Ẹ jẹ́ kí n bá yín wo kíṣìn.
Wàá ṣẹ̀ṣẹ̀ tún lọ check bóyá omi wà bómi ò sí.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n bá yín wo kíṣìn pé omi wà.
Kí ló ń ṣe gbogbo àwọn ọmọ ìwọ̀n àwọn ọ̀ràn báyìí? Ó máa ṣẹ̀ṣẹ̀ tún lọ check bóyá omi wà bómi ò sí. Anyway, bébì mi á tó dé.
Tiresimi, I'm sorry. I'm sorry. I heard everything that. Oh, Tiresimi, sorry. I heard everything Akoni said. Yes, I know he drinks excessively and it's your mom misbehave a lot of times. And he loves you. He loves everything that is attached to me. Mo mọ̀ pé wọ́n máa ro a lot of times pé kí ni mo ń ṣe pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ with my status. Èmi ló yé o. Tó bá kan àsìkò ṣùṣù, ìdí àlà. You understand why I'm with someone like him. But in all, I'm sorry. Okay. Smile for mommy. Sorry. Wọ́n ń dì kiri nílé. Ṣé ní ìyá mi ni? Ṣé ní ìyá mi ni? Ẹ̀hẹ́, tó wá ń wú sí mi.
Ẹ káàsán ma.
Ẹ káàsán sá.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni Mrs. Ajayi?
Èmi ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Ṣé kò sí wàhálà ṣá?
No, kò sí nǹkan kan, ní àwọn tí mo máa ń sọ.
Ok, ẹ máa wọlé bọ̀. Ẹ wọlé.
Timileyin, are you okay? Kí ló ṣẹlẹ̀?
Joe.
Yeah?
The woman with the evidence at the old people's home has been killed. Yeah.
You're kidding me right now.
No, I'm not kidding. And it's so painful. It's so painful. Joe, I'm afraid. The only woman with the evidence has just been killed. And, you know, this woman was so sure it was one of Senator Bello's men that killed Lawyer Shindara.
Oh, my God, oh, my God, oh, my God. Apparently, this is getting bloody now.
Yeah, it is. Joe, I think at this point we need to step down.
Step down?
Yeah.
No, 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 no. We need to find a way to get to the root of this matter. Oh, get any? This man is a culprit.
Juwon, we lost two innocent people already.
This is getting bloody. You said it now. We need to step down. Please, we need to step down. And moreover, you know Senator Bello is a dangerous man. And we don't know who is next. You are at a fix here. See, let's just give up. Let's stop this.
Hello, T. Oh, really? Done. Oh, wow. Okay, I'll forward your balance to you. Yes. All right.
Nígbà tọkàn rẹ̀ kún fún ìrònú, ọ̀nà kan ń bẹ. Nígbà tí ìṣòro ayé rẹ̀ pọ̀ lónìí kan, ọ̀nà kan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ wípé àsìkò kan ń bẹ tájàgà ayé wá pọ̀ jù fún ọ. Ó wá yíká rẹ̀ fún olùrànlọ́wọ́. Ó wá dàbí wípé ẹnì kankan kò bìkítà. Ó ní Ọlọ́run tó lè ṣí òkè nídìí òun náà bá. Ìfẹ́ rẹ̀ tó kárí ayé lónìí gan. Yeah. Ọ̀nà kan bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Excuse me. Hello. Hi, hi, hi. Hello. Hi, how are you? Can I get your attention for a while? Better still, maybe I can gba number then I'm a sọ̀rọ̀ better later.
Tí wọ́n sì ń rìn tí a sì mú lára dá. Mo sì ti rí òtòṣì ènìyàn tọ́lọ́run gbé nínú òṣì sínú ọlá. Ọ̀nà kan bẹ́ẹ̀.
Ó mà ga ọ́, orí tó ṣẹlẹ̀ kéèyàn fine báyìí kó má lè sọ̀rọ̀.
Ó já dúpẹ́ tiwa. Ọlọ́run mo ṣé o, mo dúpẹ́ tèmi o.
Dúpẹ́ tèmi náà o.
Ṣebí ó lè gbọ́rọ̀ ṣùgbọ́n kò lè sọ.
Ẹ máa gbọ́rọ̀. Kí ni ìyàtọ̀ láàrin wèrè àtàsínwín? And I'm sure she can't even have a relationship nítorí kò lè sọ̀rọ̀.
This life ṣá, I'm very sure she's rich.
Ha! Mi ò mọ̀.
Àwọn tó kúkú fine báyìí tẹ́tí tá lè gbọ́rọ̀, tá lè rí iná, tá lè jẹ gbogbo ẹ̀ náà. Àárín èèyàn kan tó sì wá. Wọ́n ṣàánú ni.
Mi ò ṣáà ní irú problem yẹn ṣá. Mo ṣáà mọ̀ pé àwọn ọkùnrin máa ń tí òsì wọn lọ sí i.
Ó yà lára ẹ̀.
Mi ò ní problem, afọ́jú, àríran, apupa àti ìdírun àárín tó sì wà. Mi ò ní gbogbo problem yẹn.
Ọkọ mi, pẹ̀lẹ́. Bí akitì pọ̀ sílé. Mi ìfẹ́ mi ìsinsìn kankan. Ah, kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí? Ṣé ò fẹ́ jáde mọ́ ni?
Ah, he's not replying my chat. He's not replying your chat ke. Kí ló dé? Kí ló dé tí ò reply chat yìí? Ah, ṣé wàá tiẹ̀ níjà ni? Ah, bóyá gbà pé ìwọ pé tó bá ti pick, gbé fún mi kí n bá sọ̀rọ̀. Ah, ó ń ring, kò gbé lóòótọ́. Kí ló wá dé tí ò ní gbé kọ? Dálẹ̀ lẹ́ǹkan sí. Ó yẹ kó gbé ń sìn. Kó gbé. Èèyàn má dàrẹ́ láàmú, má dàrẹ́ láàmú. Bóyá fóònù lè má sí ibi tó wà. Ó lè jẹ́ pé ó fi fóònù sí bí kan, ó máa dáhùn. Tó bá ti rí miss call, ó máa pè é padà. Àbí kó reply chat. Bí ó fi fóònù síbi kan ni tó ń wá níbi kan wà, mélòó mélòó gbà tèmi náà tẹ́pẹ́ lè máa ṣe mú fóònù wá bá mi nínú kitchen. Àbí máa fóònù lẹ́nu living room, máa bá mi nínú yàrá lókè. Má relax ṣùgbọ́n. Ó máa dá ẹ lóhùn láìpẹ́. Daughter is in love. The love o. Má worry, má worry, má worry. Kí lórúkọ eléyìí? Kó fún mi ní juice. Wúrà!
Babe, kí ló ṣẹlẹ̀ náà?
Please don't beg me.
Ah, kí ló ṣẹlẹ̀?
Kí ni meaning gbogbo eléyìí? Tiresimi has been calling you back to back. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé ó sì ṣé kidney ẹ wà lọ́wọ́ ẹ ni?
Baby, ní sọ̀rọ̀. Èmi ò mọ̀ nǹkan tó ń ṣe náà. Mi ò mọ̀ nǹkan tó ń ṣe. Ó kò jíyàn tí ò mójú tí ò mọ́ra ni. Nígbà tó ti ń pè mí tí mi ò gbé call, ó yẹ kó ti understand. Though èmi ni mo promise ẹ pé mo fẹ́ gbé jáde. Eventually mo kàn realize pé kí ni ìdí tí mo fẹ́ gbé jáde? Ibi tí mo ń lọ, ibi tó jẹ́ pé èèyàn mẹ́ta mẹ́rin wà ní. A kò jókòó síbẹ̀ ni, kò ní bá anybody sọ̀rọ̀. Tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ báyìí, kókò máa mi rí ni. Kò feel pé what is the point tí mo máa fi gbé jáde? Ó ní mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kémi àti ẹ lọ náà. Nǹkan tó ṣe ń pè mí nìyẹn.
So, èmi ni substitute. I don't understand.
Tèmi, má máa sọ̀rọ̀ báyìí náà, má máa sọ̀rọ̀ báyìí. Tèmi, má sọ̀rọ̀ báyìí, ó ń ṣe substitute. Ó yẹ kó mọ̀ pé priority mi ló jẹ́, kò tẹ́ ń ṣe pé ó yẹ kó mọ̀, you know. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ni, ṣé máa ní kó jẹ́ ká jọ lọ papọ̀ ni? Yeah.
Priority ẹ ni mo jẹ́.
Yes.
Oh, mean it? Because tó bá mean ẹ ni, you would have told her. Wàá ti jẹ́ kó mọ̀ yìí pé, oh no, Tire o, èmi àti ẹ a lè continue báyìí. Not kó wá fèmí sí side, kó wá feel pé o máa mú Tiresimi as a queen. I've been dating you for the past 3 years and there's nothing to show for it, babe.
No. Tèmi, Tèmi, listen. Tèmi, wojú mi. Tèmi, I feel that if anybody should understand, ìwọ ni. Ó mọ̀dí tí mo ṣe wà pẹ̀lú Tire now. You know that I don't want to hurt her. You know.
Oh, really?
Yeah.
You don't want to hurt Tire. O dẹ̀ fẹ́ hurt me. O rí pé kà ni ẹ. O rí pé ó kì í ṣèyàn gidi. O dẹ̀ ní human feelings. Because tó bá ní ni, you won't sit right there and be telling me you don't want to hurt her, but you want to hurt me.
Tire, what do you want me to do?
Oh, really? Tire again. Oh, now I understand.
No, no, nǹkan tí mo mean kọ́ ni, Tèmi, Stop now, stop.
Whoa, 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 whoa. Don't crack me up again, please. I hope you had a stressful day at work. Okay. Enjoy the rest of your day. I love you. Bye. Women.
Seriously?
What's that?
Ẹ ti forgive girlfriend yín tó gbá yín létí just like that? You're overlooking a red flag just like that, ẹ̀gbọ́n mi.
Dayo, Dayo. See, the truth about it is this. O expect kí n pa now. Yes, o expect kí n pa. Ṣorí, tó bá ti dọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, I want you to start learning from now. Èèyàn máa need láti wà very smart with it. Because ó ti ṣẹ̀, ó lóun make mistake, ó dẹ̀ ti bẹ̀ mí. What do you expect me to do? Ah, it's just a mistake, and I mean, in fact, etí tó gbá mi, ọmọ ìyá bí wà dé pé èèyàn gbáyàn létí ìfẹ́ ni. I mean, out of love ló fi ṣe nǹkan tó ṣe, so.
Oh, mistake out of. Sorry, sir.
Ìwọ dẹ̀ ló mọ̀. Tó bá ti di pé mo ti bẹ́ẹ̀ sọ, ò gbọ́, ìwọ ló mọ̀.
No problem o. Ah.
That reminds me,
How is it at work?
Fine, fine. See, I'm enjoying the job.
Oh, good.
I just attend to one or two readers and I go back to sit.
Ọmọ ọ̀lẹ.
Iṣẹ́ tí ò ní wàhálà.
Ọmọ ọ̀lẹ. Yeah. That's good.
And there's a girl I just saw.
Did I hear a girl? Oh, okay. Tell me about her.
Uh-uh. Eh, mama, later.
Hey, finally, àbúrò mi ti fall in love. But má worry, tá bá ti fún ẹ ní ìgbájú ìfẹ́, tá bá ti bẹ̀ kó má gbà. Ẹ bá ti gbá yìí tẹ̀, bá ti bẹ̀ kó má gbà.
We can't be like that. No, ẹ̀yin nìyẹn o, ìfọ́tíkẹ̀.
Okay.
Ah.
Mo mọ̀ pé inú ẹ̀ máa dùn báyìí sí pé mo dúró sílé tiẹ̀.
Ah, hey, hey, inú mi ń dùn o. In fact, tí n bá ti ṣe tán sí, mò ń lọ ṣe Thanksgiving.
Ṣó lè tó yẹn ni?
Ó lè tó bẹ́ẹ̀.
Ó tiẹ̀ béèrè lọ́wọ́ mi mọ̀ pé case tí mo ní mo fẹ́ gist tẹ́lẹ̀ lórí the other time.
Ah, please. Ah, baby. Ah, ah. No. Kí ló ṣẹlẹ̀? Àtúnjàjà rojú ẹ̀ lélẹ̀ ní ọ̀rọ̀ kọ́ọ̀tù làwọn máa sọ.
No, case àwọn transgender mà ni. Ah, ọmọ. Wàá gbọ́ wìrìwìrì ní court.
My phone is ringing. Eh? Ọlá.
Okay.
Ọlá. Hey, Ọlá. Ah. Ó ṣe bàrẹ̀. Ó ṣe baby. Ọlá baby. Ah. How are you? I'm fine, I'm fine, I'm fine. Ìwọ ńkọ́? Ah, ó ronú kàn mí léni àbí ó rántí mi léni? Ah, ìwọ láyé ẹ, ó ṣe fún ẹ, ó ga fún ẹ. Ah, what do you mean? Ah, no, láíláí, ah, ó lè miss mi tó mo yẹ miss ẹ. Ọlọ́ọ̀ bá wọ mo ti miss ẹ pa. Ẹ́. Stop, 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 stop. Stop, jọ̀ọ́. Kí ni nǹkan náà? What do you mean? Ah, gbẹ́nu sọ̀rọ̀, ó pọ̀ síbẹ̀. Go reduce, ó pọ̀, ó pọ̀, wàhálà ó pọ̀ pa ni, ó tún ti kú yàtọ̀ sí ti tẹ́lẹ̀ gan. Tó bá rí mi sí, ó máa fọ́. Ah, mo ti chop up, mo sì pọ̀ sókè sí i. Ẹgbẹ́nu sọ onísọkúsọ yẹn ò lè change. Ọlọ́ọ̀bá gan lámo ti miss ẹ. Àti mo ṣe rí kọ́lọ̀ bàbá ní ẹ́ baby mi ló ń pè mí. Ẹ I'm fine, mo wà, mo wà. Ah, it's fine, it's fine. Eh, ah, ó yá now, ó yá now. Ah, ó yá, ó yá, jẹ́ ká hook up now. Ibo ni ká ti meet? Okay, club yẹn ní Island. Oh yeah, mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀. Ìgbà wo ni ká fi sí? Okay, this Friday. All right, fine. Mo ò ní nǹkan tí mo ṣe. Yeah. Oh, ọkọ mi kẹ̀, kí n mọ ọkọ mi dání? No, ó máa bá fàájì wa jẹ́ ni o. Ah, ó fẹ́ ṣe mọ̀ nǹkan. Èmi ò ní mọ́ ọkọ mi dání. Ìwọ náà ò dẹ̀ gbọ́dọ̀ mú girlfriend ẹ dání. Èmi àti ẹnìkan ni, just the two of us, okay? It's just the two of us. Yeah, yes, I'm gonna catch up. I can't wait to be with you. Ọ̀dẹ̀ ní ẹgbẹ́nu sọ ọ̀dẹ̀. Okay. All right. All right, darling. All right, I'll call you before then. All right, take care. Bye. I love you too. Wọ́n ló mọ̀. Ó dàbọ̀. Ah, Ọlá, Ọlá. Baby, Ọlá ló pè mí tán sí. Ó ṣàrántí Ọlá ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ ńgbà yẹn náà. Èmi àti a close gan ńgbà yẹn.
Ṣé Azeez Jalade, ọmọ di méjì tó ń act fún?
Ah, ọmọdé méjì bíi ti báwo? Èmi ò mọ̀ yá yẹn rí kẹ̀. Ah, ọ̀rẹ́ mi Ọlá, Ọlá, ọ̀rẹ́ mi Ọlá náà tí mo ti sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí náà. Àní pé ó lé mi àtọ̀hún. Babe.
Babe. Ṣé ó ní nǹkan kan tí mo sọ tó lè bínú nínú gbogbo nǹkan tí mo sọ kalẹ̀? Àbí? Ṣé ó máa ní kí n má lọ́rẹ̀ẹ́ ni àbó máa ní kí n má jáde ni? Ọ̀rẹ́ mi ṣáà ni mo bá sọ̀rọ̀ náà. Àbó fẹ́ sọ pé ò mọ ọlá ni. Ó wá ní ọmọdé méjì, ọmọdé méjì kọ́ ọmọ ọlọ́fà náà.
Girl.
It has not been easy for me. Kò easy at all.
I know.
Àgbà tí kíni ẹ̀ ti ṣẹlẹ̀, kò easy fún mi. Lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́. Jẹ́ ẹ má wò mí rùn. Ẹ má wò mí rùn. Woman tó ń ṣiṣẹ́ ní old people's home yẹn, òun ló sọ fún mi pé kan náà àwọn ọmọlẹ́yìn Senator Bello, òun ló pa ọmọ mi náà. But báwo ni Senator Bello ṣe máa wá walk freely on the street? Why?
Sir, according to the law, kò yẹ kí Senator Bello máa walk freely. But then, we do not have any concrete evidence láti fi nail wọn. Yeah, the only one tí a tún ní at the moment, because I mean, this whole thing now is getting more serious and more scary by the day. The only person tí a ní as eyewitness tí ó máa lè bá wa tọ́nà sí ìmọ́lẹ̀ yìí so that we will be able to nail Senator Bello, she was found dead.
Eh?
Yes.
Wọ́n ti pa?
Wọ́n ti pa.
Ah! Lawyer, I want justice for my daughter. I want justice for her o. Kí lè ṣe ọmọ mi? What did she do? She was just a lawyer. She was just a lawyer to a client. Tẹ́ pé wọn àti títí Senator Bello tó fẹ́ hijack land and properties ẹ̀. Is it a sin? Ṣẹ̀ṣẹ̀ nìyẹn ni? To be a lawyer is a sin? Every year, my daughter celebrates her birthday at the home people's home. She distributes gifts to all of them. Lọ́dún yìí, she went. Kò dẹ̀ padà wálé mọ́. Lawyer, I want justice for my daughter. I want justice for my daughter.
It's okay. It's okay, sir. It's okay, sir. I can assure you, níbi tí ọ̀rọ̀ gbé dúró dé báyìí sí, because I am very interested in this. We will get to the root of this matter. Take this as a promise from me, okay? But that aside, sir, ǹjẹ́ any information tí ó lè help wa further on this case? Anyone at all?
I don't think so. Mummy ò sọ ẹni tí client ẹ̀ jẹ́. Mo kàn mọ̀ pé problem yẹn ṣá is between client ẹ̀ àti Senator Bello.
Okay.
That is about. But àmọ́ there was a day she was talking on the phone with this her client.
Okay.
Wọ́n mention pé a fully grown man like Senator Bello wà tó máa fi máa fight on behalf of a woman. Nǹkan tí mo kàn fetí kọ́ ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ ni, apart from that.
A woman?
Yes.
Okay. Thank you, sir. I would revert you. Màá get back to you. Ṣé gbọ́?
Okay, thank you.
Thank you so much.
Ẹ má gbàgbé mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. I want justice for this. I want justice for her.
I will do my best. You can count on me on this. Thank you very much, sir. Ẹ jẹ́ kí n máa lọ. I'll get back to you. Màá pè yín, ṣé gbọ́?
A woman.
Yeah.
So, ó possible kó jẹ́ wípé òun ló ní kó lọ pa lọ́ọ̀yà Shindara àti woman tó ní evidence.
To be honest, we can't be too sure.
But Senator Bello is still not innocent.
Yes, he's not innocent. But èmi kàn ń rò ó pé nígbà tí ò ń ṣe pé Senator Bello ló ní the land and the properties we're talking about now, why would he instigate the killings?
Maybe Senator Bello and that woman, they're having an affair.
You know what?
Person I feel can help us right now is Shindara's client.
Uh-uh. Juwon, have you forgotten so fast? He's been shot. And he's on a life support at the hospital, fighting for his life. I told you this case is bloody. I told you. We need to step down. We need to step down. Juwon, don't forget, in this country that we are, we can't fight a notable politician. Not even Senator Bello, a whole senator.
Ah, Lord have mercy.
And may we have mercy on ourselves too.
Àǹtí Tẹ́mi, ẹ káàbọ̀ mà. So, madam, mo ní kí n wá sọ fún yín pé oúnjẹ ti ṣe tán.
Tó o yà.
Yé yé, mo kú o, mo kú o. Ah, ẹ má bínú mà. Ẹ mi mọ̀ mọ̀, ẹ má bínú mà.
Kí ló tó dání?
Ah, mi mọ̀ mọ̀, mi mọ̀ mọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ̀ mọ̀, mi mọ̀ mọ̀, mi mọ̀ mọ̀, mi mọ̀ mọ̀. Yé yé, mo kú o, mi mọ̀ mọ̀.
Mo mọ̀ wípé àsìkò kan ń bẹ tájàgà ayé wá pọ̀ jù fún ọ.
Sí òkè níbi òun ọba. Ìfẹ́ rẹ̀ tó kárí ayé ló níyì gan. Yeah. Ọ̀nà kan bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ojú mi ti rí aláìsàn àti àrùn tí wọ́n sì ń rìn tí a sì mú.
Bọ́dá Dayọ̀, ẹ ṣúọ̀ pé Ọlájúwọ̀n máa dáríjì mi báyìí?
Like I said, màá bá yín bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́yin náà ṣe yàn dáa. He felt embarrassed.
But Uncle Dayo, kò sí big deal nínú nǹkan tó ṣẹlẹ̀ náà. Why ìtìjú wọn ṣe máa ń read meaning sí gbogbo nǹkan? Ẹ ọ̀rẹ́ mi lásán lẹni tí mò ń bá sọ̀rọ̀ lórí fóònù. Mo dẹ̀ ti explain fún, kò tiẹ̀ fẹ́ gbọ́ anything rárá.
Ẹ̀yin náà ti mọ ọkọ yín. You know he's a very jealous person. Ó yẹ kẹ́ ti mọ yẹn fún wọn already.
Ṣé torí ẹ̀ ni mo ṣe wá ń pẹ́ látijọ́ yìí tí kò pick calls mi? I've not really been myself. In fact, I'm feeling so bad about this. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin nìkan ni mo gbójúlé báyìí, jọ̀ọ́.
Màá bá yín pè wọ́n. Mo dẹ̀ sure pé wọ́n máa gbọ́ sí mi lẹ́nu. Ẹ má worry.
Ẹ sure?
Ẹ má worry.
I'm counting on you.
Ẹ má worry.
Thank you. Ẹ jẹ́ máa lọ.
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá?
Ah, Uncle Dayo, ṣé kò tó torí ni?
Tẹ má ti pè mí bá mi sọ.
Ah, hey, ẹ wo ọ̀rọ̀ eléyìí ń sọ̀rọ̀ orí fóònù ni. Ṣé mo pé bá ṣe jọ ríra tájọ sọ yìí òun ló dáa. Tí n bá ní kí n máa sọ lórí fóònù, ẹ ní mọ bí mo ṣe ń feel. Ẹ mi wà okay, mi wà okay rárá. Mo kàn try láti manage ara mi ni. I have not been myself at all.
Sorry, ma. Yeah.
Thank you. Tí n bá ti délé, màá pè yín.
All right, ma. I take care.
All right, ẹ ṣé o. You too.
I take care.
Yeah, you too.
Aunty, ẹ máa ti gbàgbé káàkiri. Aunty.
Babe, ṣé o mọ̀ pé mo like irun ẹ̀ gan? It looks so good on you. Kí ló máa ń jẹ báyìí? Ó ṣe wà okay. Kí ló dé tí ìfẹ́ jẹun náà? What? Ah. Babe, stop now. Don't touch my phone. Kí ló ṣẹlẹ̀ now? Why would you touch my phone?
Senator, Kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ properties mi yìí? Ó ti ń pẹ́.
Jọkẹ́, do you believe pé lọ́ọ̀yà mi ti fẹ́ take up case yẹn?
Another lawyer?
Oh yes.
Ah, ibo ló ti já wá? Ṣé ẹ̀rù ọba ni àkọmọ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn tó ṣíwájú ni?
Ẹ wọ́n lọ fọkàn ẹ̀ balẹ̀, ó fẹ́ fi ẹ̀mí ẹ̀ wéwu ni. Kò sí problem, mo ti sọ fún àwọn boys mi kan bá ń get information. I will deal with him.
Àánú ẹ̀ ò ṣe mí. Kò ní take Tiger ní 5 minutes láti get rid of him.
Ìwọ náà sọ bẹ́ẹ̀ ẹ, but Àjọkẹ́, ó yẹ ká take it easy o. Ó mọ̀ pé ẹ̀ṣẹ̀ yìí ti ń pọ̀ lọ́rùn wa, àti pé tí ò bá sí position mi láwùjọ, àwọn aráàlú àti fẹ́ máa fura sí wa o, àti pé mò ń lo position mi láti fi waive àwọn kankan from àwọn ọlọ́pàá. If not, bóyá omi ọba ti tẹ ìwọ̀gbìn lẹ́nu. Anyway, mo ní plan fún lọ́ọ̀yà yẹn. Yes, ìwọ fọkàn ẹ balẹ̀.
Ẹ ṣú.
Ah, ah, trust me now. Ṣé o mọ̀ rí?
Mo trust you now, mo trust you. Púpọ̀ tí ń pè ní wọ́n lẹ̀ ní ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàárẹ̀ ni.
But we have to be careful.
Àánú lọ́ọ̀yà yẹn ò ṣe mí rárá.
Àwọn òbí ẹ̀ máa tó máa bá sunkún sí.
Ẹ bá dẹ̀ máa wúlò òun wọ̀n bẹ́ẹ̀ yẹn sìn. Ó lè jẹ́ òun nìkan ló wà lọ́wọ́ àwọn òbí ọ̀.
Èwo ń tiwa? Kò sí nǹkan kan tó kàn wá.
Kí ló kọ lọ́wọ́ àwa yìí? Ẹ wo iná fọ̀fọ̀rọ̀ títí ẹ yẹn. Àmọ́ ni.
Àmọ̀rí ò bá kú. Kí ló rán wa?
Àbí? Ẹ kì í.
Ó tún fẹ́ gbére wá.
As usual.
Ó tún fẹ́ gbére wá ọmọdé yìí.
Come in.
Sir.
Yeah?
A delivery man dropped this and he said it is for you.
Okay, drop it and leave.
All right, sir.
Okay.
Téèyàn bá jẹun káná, kò lè ṣílẹ̀kùn wa, àfi kéèyàn ó sì sọ fún olóòtú ẹ̀. Ẹ wọlé, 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 ẹ lọ, ẹ yíwọ́ sọ́hun o. Ẹ lọ dáadáa, ẹ lọ dáadáa, lẹ́yìn náà ń kọ̀kọ̀ wà yìí, lẹ́ ń kẹ wà bí ìgbà tẹ́ ń wa mẹ́sìs ó tó. Ẹ̀hẹ́n. Tire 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 ránkà dédé na wow. Ní àwọn afẹ́ sọ fún pé tọ̀ ó ti wà yìí ni o, ẹ káàbọ̀ kúlẹ̀. Ẹ mọ̀ pé ìgbà tí ẹ̀yin a wà nílùú wa nísìnyí, tí èèyàn bá ń wo àwọn NTA 7 àbí OGTV àbí BCOS ń gbà, wọ́n máa ń ṣe interpretation tí wọ́n bá fẹ́ bá àwọn tí ò gbọ́rọ̀, tí wọ́n bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ó di ní wọ́n wá dúró báyìí, wọ́n máa sọ pé tọ̀ ẹ̀yin, the president said, "Well, you welcome." Wọ́n á sọ pé dírédíré wọ́n ọjà jù ìyìn tí ẹ wá rántí béèrè pé tọ̀ téèyàn bá fẹ́ bá odi ní nǹkan papọ̀, irú sáìn wo lèyàn ó lò fún
Èèyàn máa wọlé lọ ni, èèyàn máa wọlé tẹ̀lé ẹni tí èèyàn bá sọ̀rọ̀ lọ, èèyàn wá lọ bèrè nílé.
Èèyàn wọlé tẹ̀lé.
Èèyàn máa wọlé tẹ̀lé.
Ó gbé mi ń dààmú lójú ara ẹni ni o.
Irọ́ o.
Àbí?
Ìsọ̀rọ̀ ní gbèsè.
Ẹ̀ẹ́, kò sí wàhálà. Kò jọ mí lójú ńgbà tó ti wọ blue tó bright àti blue tó fade ni mo ti mọ̀ pé wọ́n ní ọfà kọ sí.
Ẹ wò pé ká wọlé ọ̀gẹ́ tàbí kí ni wọ́n rí.
Kaná wọlé ní lóòótọ́, kò ní bá wọn bí.
Wá ṣe eré, jẹ́ kí wàá gbé ẹ.
Wà á kọ́ lẹ́yìn.
Àfi tí máa fi kọ́ lẹ́yìn, èmi á kọ́ lẹ́yìn láti gbẹ kò sí bóbìnrin tó máa gbé.
Ṣé ò ń gbérin ni? Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Wàá gbé ẹ.
Oh, serious?
Ẹ̀yà tí wàá lè gbé ẹ tí kò gbé ẹ kọ́kọ́ lọ́rùn.
Kọ́ńkọ́ lọ́rùn báwo?
Kò yẹ kó wọ́n lè mọ̀ pé fẹ́ gangan nílé. Àbí tí wàá fi dúró mi báyìí. I love you so much. Do you know I love you?
I know.
Do you know I love you? Do you know I love you? Do you know I love you? Oh, ìwà bó ṣe ń ṣe mí.
Bàtàjù, iṣẹ́ yín lẹ fi ń ṣeré yìí.
Lọ́nà wo?
Ọmọ ọ̀gá lẹ̀ ń mú ṣeré, lẹ̀ ń mú ṣeré, lẹ́jọ́ ń dẹ̀rìn, lẹ́jọ́ ń dọ̀wọ̀kẹ́. Tọ́gà bá bá yín lẹ́nu ẹ̀ ń kọ́.
Kọ̀ọ̀kọ̀ da kéèyàn ọ̀gá kó má ní làákàyè. Dákun, ṣé mo bá dẹ́rìn, mo bá mú ṣeré bí mo ti bá sọ̀rọ̀ ni? Àbí tí n bá fẹ́ bá sọ̀rọ̀ tó jẹ́ odi, dákun, irú kí ni ń ṣe sí? Irú sáyẹn wo ní ṣe sí?
Ẹ òun lọ̀rọ̀ NTA, NTA ńgbà tá a wà nísẹ́yìn, NTA. Ẹ̀hẹ́n.
Ìwọ dákun, ìwọ di létí wò kọ́ fọ́ lójú kọ́ wá worú sáyẹn tí màá ṣe fún ọ tí n bá fẹ́ bọ́ communicate.
Kí la gbé, kí lè jù?
Kí mo tí jù fún ọ?
Nígbà tí mo pa lórí, ẹ tún ní kí n fọ́ lójú, kí n tún yóò di irú ìwà wo leléyìí?
Dákun, ṣé ọmọ ọ̀pọ̀ ọpá lérí? Irọ́ ni o.
Mi ò pa lórí.
Ọpá lérí?
Mo gẹ gálàsì.
Erí lọ jẹ bí àwọn sóbì.
Lémi àgbà.
Ọ yàtọ̀ sí nàkí. Ọ̀pá lérí, ọ̀pá lẹ́yìn bó ti pa ẹ̀.
Bàtàjù, ṣé mo bí mi jẹ́ náà gbà yìí?
Dírẹ́fà lásán ni ọ́.
No, driver ọ̀gá ni mi. Mo mọ ibi tí problem yìí ti wá.
Níbo ni?
Torí pé ọtí gbà yín láìkẹ́ máa wọ agbádá, ẹ tún wọ fìlà bí ẹni lọ patí, ẹ wá ń jẹ olórí ẹbí inú ilé yìí. Màá bá madam sọ̀rọ̀ kọ́ fún yín uniform.
Láì ṣẹlẹ̀ wọn. Kí n tó wọ uniform wọn lọ́wọ́.
Bàbá, tí n bá fẹ́ wọ uniform, bàbá, wọ́n máa fún mi ní shirt tó máa lẹ́gẹ̀ẹ́. Wọ́n máa fún mi ní shoe. Bàbá máa fún mi ní pant trouser.
Àwọn náà ni wọ́n ra ọgbẹ́ ẹ̀sìn.
Àwọn ọlọ́mọ ra bàbá mi, ẹni bá ẹran náà ló máa fún Ẹni bá ẹran ló máa fún
Láì ṣẹlẹ̀ wọn. Ọlọ́run má jẹ́ wọn padà wá dáṣọ ẹ̀wọ̀n rú bó ti wà ní. Ẹjọ́ wèrè kan tí máa ṣẹ́wó wáyìn tí ò ní tètè fún wa lóúnjẹ tí mo ní. Ẹjọ́ tí mo ní ìṣeré o. Ẹjọ́ tí máa ṣẹ́wó wáyìn báyìí kì í tètè fún wa lóúnjẹ. Béèyàn pẹ́ lérí set kò ní tètè sanwó oúnjẹ fún. Bó béèrè owó lọ́wọ́ tí mo ní báyìí lóòrọ̀, ó dọwọ́ alẹ́ kó tó fọn. Bóyá ń ta púùlù ni, bóyá ń ta tẹ́tẹ́ ni, kò yé mi. Àfìgbà tó bá tó jẹ, ńgbà tí gbogbo ọ̀bá wa wá ń jọ mi, tí ọ̀bá wa rówó jẹ, ni wọ́n máa ṣe ẹ̀yìn. Producer sọ pé àtijọ́ negotiate ẹ̀ papọ̀ mọ́ owó sẹ́yìn. Àá, níbo ni ẹni ti possible? Kéèyàn negotiate owó sẹ́yìn mọ́ owó oúnjẹ àtowó hòtẹ́ẹ̀lì, ń gbọ́ rí.
Tírẹ́sì mi. So ibi ló wà. Dá mi lóhùn. Mo rò pé bó ṣe bínú bọ́tà ẹ̀ wá bínú wọgbó lọ ni. So o sì lè jókòó sínú ilé yìí. Ṣé wọn kò bàjẹ́ gan ṣá? No, how dare you? Yes. How dare you? What is your business with my life? How is how I live my life a problem to you? I need to understand. Bí ìgbésí ayé tèmi ṣe jẹ́ wàhálà àti tiẹ̀ ni kò yé mi. You barge, okay, let's assume that, or let's agree that maybe that is the general living room. Ó wá wọlé nìyẹn, orí mi, kí ló máa ná ẹ láti excuse me respectfully, ọkọ̀ wọnú yàrá ẹ lọ? Ó wá kọ́ stupid sí níbẹ̀ yẹn. No, I shouldn't live my life because I lost your father. Ẹjọ́ ẹ̀kọ́ ká nígbà tí àwọn mọ̀lẹ́bí bàbá ẹ̀ àti bàbá ẹ̀ mọ̀ pé ọmọ odi ni ẹ, tí wọ́n ti ní kí n gbé ẹ jù dànù. Your father almost agreed to the idea. I stood my ground. Mo ní mi ì lè sọ ọmọ tí mo bí dànù. With all the wahala and the stress and the disgrace and the shame that I had because of you, what did I gain? Your father died and willed his property to a total stranger. Oh, ọmọkùnrin ni mo ṣe fún ẹ. Oh, ṣòro pé inú mi ń dùn pé mo rìn lórí títí àwọn èèyàn ń wò pé orí ìyá adití àbí ìyá odi. You think I feel good about it? No, dá mi lóhùn. Let this be the last time you will disrespect me like that. Do you understand? Like, do we understand? Are we game? You will not disrespect me like this again. Torí kò ní ná mi ní anything. Láti àìmọye àwọn ìyá mi. Ọmọ mi ò tiẹ̀ wọ́ sí tó bá ti mú tán wọn pàdánù. Kò ní ná mi lẹ́nìtì láti jù ẹ́ dànù. But mo wo ìkúnlẹ̀ àbí ọmọ mo ṣe already mo ṣe fún ẹ. Ṣé ọmọ ni? The next time you try this nonsense with me, by the time I finish with you, you will find your voice from wherever. I will so deal with you ruthlessly. Aláìmoore ọmọ.
Ń gbé gàrí o, náà ń gbé gàrí o. Ẹ ẹ tírè tírè, easy easy kàbàkà, easy kàbàkà. Nbo lọ́dà? Ṣe sùúrù, ṣe sùúrù, àní ó ṣe sùúrù, ní sùúrù mọ́ gbọ́dà, àní ó ṣe sùúrù. Nbo lọ́dà, nbo lọ́dà gẹ́gẹ́? Ẹ máa gbà mí, wàhálà, ẹ gbà mí. Tírè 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 tírè, ẹ gbà mí. Láì ṣe pé ẹ̀yìn màálù kọlù mi ní ọmọ pẹ́lẹ́ńgẹ́ bí ẹ̀yìn ìgò tí ò ní fún náà ló tì mí bẹ́ẹ̀ ni. Ẹ dákun torí Ọlọ́run, wọn bá wá bí mí nìsí pé tọ̀ ń bo lọmọ lọ, níbo ní sọ pé ọgbà gẹ́gẹ́ náà ẹ, láì ṣe pé wọ́n pè ní pé pàjáwìrì tàbí wọ́n fún ní breaking news lérí fóònù. Tọ́wọ́ tí àwọn fún ní breaking news lérí fóònù gẹ́gẹ́ ni, báwo ni ó ti gbọ́ ẹ? Àbí àwọn 419 ló pè ní kọ́má ní ọ lọ ka òpó. Tíre ẹ̀mẹ́ta là ń pòkún kókó tá a bá pè lẹ́kẹ̀jọ́ bàdá. Tíre àjọ o, àjọ àbíjà kò dáhùn, tíre ò dáhùn, tíre ò dáhùn, tíre mà gbére lọ rèé, tíre ń gbére lọ rèé o.
Ó sọ pé àyà ń dùn ẹ́. Ṣé mo gbélé ìdá fẹ́ ṣe ìgbọ́n ló máa jẹ́ kí gbogbo nǹkan tó dùn ẹ́ láyà kó wá sílẹ̀.
Ìbò àjẹjù.
Mo náà kọ ìbá mi jẹ́ ni, you know how you do it. Tí bá tiẹ̀ jó ní ìranù ṣe fún ẹ̀kọ́ ni, you know.
Ìwọ ló ní gbogbo ẹ̀.
Yeah, you know.
Tó fi ṣe ẹ̀.
Ó fi ṣe mí bí ti báwo ni, you know, understand this.
Hey, stop this.
Stop.
Kí ló mú ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Olùmágùn ni.
Wait, wait, wait.
Tí bá gbé gbàjú fún ìwọ àti tani. Now you are mine.
Tìrì, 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 kí ló wà?
Kí ló dé? Kí ló dé? Ṣó ti ya wèrè ọ̀sán?
Àní mo ti bẹ̀rẹ̀ sí pariwo ní nílá tíre tíre tíre, àwọn ìdíragi rẹ̀ látẹnu ọ̀nà báyìí mọ̀ pé egun wà lára wọn. Eré ni, àwàdà ni, a bá bẹ̀rẹ̀ struggle, fighting, dragging, fighting, dragging, àfi wọ̀ ọkàn gbá géètì mọ́ mi lọ́wọ́ ni lọ́ba lọ. Tíre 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 tíre, mọ́tọ́ lẹ́nu lẹ́nu géètì, mọ́tọ́ lé mọ́tọ́ lé, kò dúró. Àmọ́ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé kọ́ máa lọ jẹ́ pé àwọn 419 pè wọ́n, wọ́n á ní kọ́ máa bá yẹn sọ̀rọ̀, kọ́ máa bọ̀ tààrà níbi táwọn wà. Ohun tí mo ṣàkíyèsí ni, tí mo ṣàkíyèsí ni.
Ṣọ́rọ̀ dẹ̀ ló ń jáde lẹ́nu yìí. No, I don't understand. Kíyàn fi ẹ̀ṣọ́ odindi ilé, kíyàn fi ẹ̀ṣọ́ odindi ilé, kíyàn fi ẹ̀ jẹ oyè àwòdì kó má lè gbẹ̀dí yẹ. Kí ni tí rìn yẹn kọjá lára ẹ? Ó kọjá lára ẹ, ó dẹ̀ lè control ẹ̀. Ó dẹ̀ lọ́mọ ẹ lọ́wọ́, ó dẹ̀ ní gut ìdúró sọ́jú mi ò sọ̀rọ̀. I don't understand what explanation you are giving me.
Ẹ wo ẹ̀yin, tí rèé ṣe kinní tí ń rí o, kì í ṣe kinní tí ń rí o, eégún tí ń bẹ lára èmi ò fẹ́ ríru ẹ̀ rí o. Ó wọ́n mi mọ́ géètì ni, ọpẹ́lọpẹ́ pé mi náà dúró dáadáa bí ọkùnrin ni. Tí n bá ti ní pé mo gba múnìsìn, ẹ̀yin lẹ́ sọ pé take care with care, take care with gentle is ọmọ olówó ń èdè ọmọ olówó mú bẹ́ẹ̀ èyí lọ́jọ́ kí n jù ẹ́.
Kí wàá ní àǹfààní agbádá tó wọ̀? Because tó bá wọn gbádá yẹn tó bá fi guide ọ̀nà báyìí, bọ́n máa ṣe fẹ́ kọjá mi ìmọ̀ ṣá.
Mo má gádá, mo gáìdì wọn báyìí, wọ́n gba bí yọ ni, ó ti gba gbèdé méjì lọ́ba yọ kóńdó àfi la ẹ mọ kí ẹ mọ́ kéèyàn wà ń lu òkè tó máa dẹ̀gbẹ́ kẹ wá máa dẹ̀sà ẹ mọ́ wá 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 kẹ mọ́ wá gbà yín wá olùtẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti lọ nínú.
Bàbá wẹ́nu sọ òun, bàbá, kí ni wọ́n sọ? Inú ilé ìkọlù wà tọ́wọ́ fi jáde mọ́ wọn náà lára ni.
Ẹ kitchen lèmi máa ń wà, mọ́mì, mi ò mọ ìgbà tó jáde, mi kọjá kitchen.
O kọjá kitchen, máa gbọ́rọ̀ ọ̀dẹ̀ tó ń sọ lẹ́nu. Mo máa gbọ́rọ̀ sọkúsọ tó ń sọ lẹ́nu. Ó mú mi ṣá. Ó mú mi ó gọ̀. I'm calling.
Ẹ pè dáadáa.
I'm calling.
Ẹ pè, ẹ pè, ẹ pè. A gbọ́dọ̀ fún nẹ́sẹ̀rì òrùlé sùn. Ẹ máa pagbo wọn o, ẹ máa pagbo wọn o, àbí ká lọ rìpọ́ọ̀tù mọ́ṣúárì.
Ọlọ́run ò ní jẹ́ sọ. Are you okay?
Mọ́ṣúkọ́ ni mo fẹ́ sọ.
Are you alright?
Mọ́ṣúlọ́ wá sínú ẹnu mi ni. Ká lọ rìpọ́ọ̀tù police station ni mò ń wò.
I've been trying. The line is switched off.
Wow.
The line is switched off. I've been trying.
Wow.
Kọ́nà wọn àjẹkọ́ ti bí ọmọ mú mi kí àbí what kind of mistake is this?
Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Just get out of my sight, please. Get out!
Kò ní ṣe wò.
Àti wọnú àdàgbàjẹ́ra òfù. Àdàgbàjẹ́ra òfù jọ má bínú gbà tó lè mọ ọmọ kékeré yẹn tó lè mú tó kọjá lára ẹ̀ tó bá yẹ kó lè ní kọ́.
Ẹ wo, ọ̀rọ̀ lè ní ẹ má sọ. Ṣẹ́rí tí mo wà special lé lórí àti tí mo specialize lé lórí, ó lè ní.
Lémi kan báyìí, èmi mò ń dá sọ̀sẹ́yìn, mo wá sọ Ọ̀yọ́, mo sọ Ìbàdàn, mo sọ Àkúrẹ́, mo sọ Ìlọrin, mo sọ Ọ̀fà, yín sì lọ sùn nínú ilé báyìí, ó lè kàn sí ní ìjà bíi ti wù ọmọ pínrín kò níjà.
Ẹ ṣọ́ Ẹ̀gbá.
Ẹ̀gbá Aláké, ibi tí ọ̀làjú ti ṣẹ̀ wá, mo sọ Abẹ́òkúta, ẹ̀yin lẹ́rán mi létí, mo sọ Abẹ́òkúta, mo sọ.
Get out, please.
Njò.
Get out of my house now, bọ́tà.
Kí wàá ní solution sọmọ táwọn abúlé láti tí ń bá bọ̀?
Ó tí ríbi tí ọlọ́pàá ti mú security man rí.
Kí ni wọ́n sọ pé mo sọ? Ẹ dákun, láàrin mi àti yín o, kájọ rò ká ní ẹ̀yin jẹ́ ọlọ́pàá, kí ló ní ọlọ́pàá sọ pé mo ṣe? Ṣé kí n pa ọmọ ni? Ẹ fi mí sọmọ, ọmọ ń jáde lọ, mo dá dúró, ọmọ ò dúró. Ẹ dákun torí Ọlọ́run bá, ká ní mo fẹ́ sì ṣe security iṣẹ́ tẹ gbà mí fún gangan, bí mo ti ń bá fàánì tí ń bá mi yájú, bí mo bá fún ní fọ́ lọ́rùn húkúhúkú gbà tọ̀hún lọ́wọ́ ẹ̀ tó wá sọ fún mi pé tọ̀ security ló fún un ní fọ́ lọ́rùn torí pé òun fẹ́ jáde, ẹ ní sọ fún mi pé ṣé mo ní ọba ń bọ́ mi bí, ṣé mo ní ọba ń bọ́ ọmọ mi wí bẹ́ẹ̀, ṣé ẹ ní sọ, ẹ ní sáàjì mi sí kọ́ tọ́lọ́pàá bá dé ohun tí ń sọ fún mi pé I stop her or him, it does not stop, period.
Kò sí wàhálà o. Jẹ́ kó wá jókòó kájọ máa jíròrò.
Àga lọ́ba lọ́ba lélẹ́yìí kì í ṣàga tọ̀dọ̀.
So bá tó ti mọ yín bọ́ síta nílé mi.
Kò sí wàhálà, tọ́lọ́pàá bá ti dé, ẹ pè mí jẹ́ gbọ́.
Get out!
Ẹ gbà ohun ní àṣì. Tire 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 tire.
Fúnmiláyọ̀, báwo ni?
Wà okay ma.
How far?
Mo ti jíṣẹ́ tẹ́ rán mi ma.
Okay.
Her name is Tiresimi Coker.
Tiresimi Coker.
Bẹ́ẹ̀ni ma. Mo gbọ́ pé wà nínú relationship ma. But I don't know why Mr. Olajuwon keeps going after her. Then the lady in question cannot talk.
She cannot talk.
Bẹ́ẹ̀ni ma.
What do you mean by she cannot talk?
She hears but can't speak.
Ṣó di ni?
Odi ni ma.
Odi.
Bẹ́ẹ̀ni ma.
Hey, oríṣiríṣi. It's okay, thank you very much. You can go. O ṣé, mo dúpẹ́.
Yes, ma.
Ló fò chameleon mo ti. Aha! Ó tiẹ̀ dà. Mo tún ti pàdé ẹ lẹ́yìn. Wo ọ̀rọ̀ náà ti di bó lọ yàgò mi. At least ení, because I told myself that when next I'm going to set my eyes on you, I would make sure I tell you my mind. Lóòótọ́ lóòótọ́, o lè má mọ̀ mí o, àmọ́ you're not a stranger to my heart. Yeah, orúkọ mi ni Ọlájúwọ̀n Kọ́lápọ̀ Adéyanjú. Agbẹjọ́rò oníléeṣẹ́ àdáni ni mí. I work for myself. I have my own firm. And yes, the very first time I set my eyes on you, mo kàn ń wò pé, I mean, this is quite strange. I fell in love with you immediately. But then, can you please do me a favor of just telling me your name? Once again, I'm Olajuwon Kolapo Adeyanju. And you're
Àìsàn àti àrùn tí wọ́n sì ń rìn tí a sì mú lára dá. Oh, oh, mo sì ti rí òtòṣì ènìyàn tọ́lọ́run gbé nínú òṣì sínú ọlá. Ọ̀nà kan bẹ nígbà tọkàn rẹ̀.
Ọlájúwọ̀n.
Ọlájúwọ̀n, àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú. Oníṣekúṣe, oníranù, olè, ọ̀lẹ, ọ̀fọ̀, àtọ̀lé, olójú kòkòrò. Ah, kí ló dé? Kí ló dé? Ṣọ́fọ̀ obìnrin ṣọ́fi ṣépè fún ẹni? Kí ló tiẹ̀ máa ń ṣe ẹ̀yọ ọkùnrin tẹ́ kì í ní ìtẹ́lọ́rùn láyé ìgànná? Kí ni nǹkan tó kù tó tún fẹ́? Kí ni nǹkan tó wá lára obìnrin tí ò sí lára mi tán? Ẹ́ ah, tó jẹ́ pé o ò gbọ́dọ̀ rí anything under skirt báyìí, ó mọ̀ máa gbọ̀ tẹ́lẹ̀ pírípírípírípírípírí. Ṣé wọ́n fi ṣépè fún ẹni? Ṣé wọ́n fi ṣépè fún ẹni? Kí ló ṣẹlẹ̀? Ah, ó tiẹ̀ ti sú mi. Ṣé o ní níbi tá a dé yìí? Ó ti sú mi pátápátá pátápátá pátápátá. I am done with this relationship. I'm not interested anymore. Ó ti tó gẹ́. Ah, eléyìí tó ṣe fún mi, ó ti tó. Mi tiẹ̀ mọ̀ kí tiẹ̀ gan, kí ni nǹkan tí mo gain nínú relationship yìí? Kí ni mo gain gangan pàápàá? Kí ni mo gain lọ́dọ̀ ẹ̀? You don't have my time, you don't love me, you don't do anything for me. Kí ni nǹkan náà? Kí ló dé? Ẹni lè tutù báyìí, o máa ti sáré bínú, gbogbo nǹkan ló máa ń jà lé lórí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni nǹkan tèmi àti ẹ̀kí la jọ enjoy nínú relationship? Kí ni nǹkan náà? Ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi. I'm leaving. I am leaving. I'm leaving you and I'm leaving for good. I'm leaving. I'm leaving. I'm leaving. I will leave. I'm leaving. I'm leaving, oh. I'm leaving you. I'm not interested again. I'm not interested again. I'm leaving you. Mo kàn ní wá sọ fún ẹni. I'm leaving. I'm leaving. And jẹ́ mo tẹ̀ tún fẹ́ sọ nǹkan mi fún ẹ̀gọ́ pàápàá. Mo tiẹ̀ try láti pè mí. Tó bá wọ̀ pé òkè ẹ bí mo ṣe pè mí the other time. Tó wá rápá wá, tó rá wá tó ń bẹ̀ mí tí mo gbà one time. Èmi ò ní gbà. Mi ò ní gbà lọ́tẹ̀ tó bá try láti bẹ̀ mí. Mi ò ní gbẹ̀bẹ̀. Mi ò ní gbà. I'm leaving. I will leave now. I leave. I leave. Má dẹ̀ mo má àbúrò ẹ̀ Dayọ̀ má kó má try ẹ̀ o, kó má pè mí o. Tó bá wọ̀ kó o lè pè mí, kó má bẹ̀ mí on your behalf. Bóyá wọ́n pẹ́ mi ẹ̀ mà tún gbà, mi ò ní gbà o, mi ò ní gbà. Tẹ́lẹ̀ bọ̀dì bá bẹ̀ mí lọ́tà yìí, mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà. I said I'm leaving. Juwon, I'm leaving now. Ṣé o ní sọ̀rọ̀ ni? Àbí ọmọ gbà mí kẹ́? Ṣé o lè fẹ́ sọ mí di ajá tó ń gbó ni? Àbí kí ni ìtumọ̀ lé irú ọwọ́ ò lélẹ̀ náà? Mo ní mo lọ. Hey, I'm leaving o. I will leave o. I'm going to leave finally. Okay, I'm gone.
Hey! Ẹlẹ́dàá mi o, mi o, mi o, orí ìyá mi o. Hey! He has done for me, he has done for me, he has done for me, oh. What my courage cannot do, he has done for. Ah! What my courage cannot do, he has done for me. Hey! I have seen the Lord goodness, his mercies and compassion. Mo ní láti change. I need to high. I need to celebrate. Hey! Bye bye to rada rada. Bye bye to rede rede.
Yeah, I kid you not. See, in fact, I'm just getting to work. Mo ṣẹ̀ṣẹ̀ ń débi iṣẹ́ gan ni báyìí. I am serious. Okay, my bad, my bad. No problem. Yeah. No. Sorry, let me talk to you later, please. Hi, good morning, sir. How may I help you?
Please, can you take me in for your documentary session?
Oh, I know what you like. Yeah, the
Kí ló tó fi pa? Ó yé mi, ó yé mi. Mo mọ̀ pé ó lè sọ̀rọ̀. Torí ẹ ni mo fi mú bírò àti ìwé yìí wá kó o lè kọ ìdí tó fi pa arákùnrin yẹn síbẹ̀ fún mi. Farabalẹ̀. Ah, Mr. Ọlájúwọ̀n.
Yeah.
Arábìnrin tó ṣekú pa àbúrò yín lélẹ̀. Ó dẹ̀ wá sí etígbọ̀ wa wípé kò lè sọ̀rọ̀, bọ̀ ó ń gbọ́, kò kàn lè sọ. So ó máa le fún wa díẹ̀ láti jẹ́ kó jẹ́wọ́.
Hey, ẹ dúró náà.
Kò lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀. Nínú ìwádìí wa, wọ́n dẹ̀ fi yé wa pé wọ́n ṣe bí nìyẹn.
Jesus Christ.
Calm down. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
My daughter has been implicated.
How? Implicated bíi ti báwo?
Ah, library tó máa ń lọ, tó ti máa lọ ń kàwé. Àwọn kan wọ́n wọ ọbẹ̀, wọ́n lọ ṣàpá librarian tó abẹ. Ọmọ mi dẹ̀ gbárùkù tí igbe kó help ẹ̀. Ibi tó ti tó báwo ọlọ́pàá ṣe wọlé ní ẹ̀ lọ ká ọmọ mi mọ́bẹ̀ lọ́nà ló pa ẹ̀ tó kú. Nísìnyí wọ́n ti arrest ọmọ mi, ọmọ mi ti wà lágọ̀ọ́ ọlọ́pàá báyìí sí.
What's wrong with your daughter? Kí ló dé tó ń rin àrìn fẹsẹ̀ sí?
I don't understand.
Because èmi kàn wò ó pé àwọn ọlọ́pàá ti ń trail wa. Mi ò dẹ̀ fẹ́ kí nǹkan tí a ṣe kó tú síta. Mo kàn fi pé ó yẹ ká act fast, wípé ká eliminate àbúrò new lawyer tó wà ní in charge ilẹ̀ àti properties Báyọ̀, so that a lè distract lawyer yẹn, then bóyá eventually a step down from the case. Lèmi ṣe sọ pé kí wọ́n bá mi eliminate àbúrò new lawyer yẹn. So how come tí ọmọ ẹ fi wá, àbí kí ló ń ṣẹlẹ̀?
How come tọmọ mi fi wá báwo? Ṣé kọ́mọ má lọ kàwé ni? Ẹ àbírò àgbà á tèmi bá mi sọ̀kò sọ́jà jọ torí Ọlọ́run, kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí sí? Ọmọ tèmi ti wà lágọ̀ọ́ ọlọ́pàá báyìí sí.
Kí ni wọ́n fi pè ká ṣe?
Ẹbí ẹ̀ka ká lọ sọ fọlọ́pàá ká fi ẹ tó ṣẹ̀wọ̀n ni. Ọmọ ká lè fọmọ tèmi sílẹ̀.
Ah, don't go there. Don't go there. Ó mọ nǹkan tí ó wà láàrin èmi pẹ̀lú ẹ o. Ó dẹ̀ mọ implication tá a bá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ọmọ ẹ rin àrìnfẹsẹ̀ sí ni, we just have to bury it like that.
Oh, really?
Yes.
Ọmọ nǹkan tó wà láàrin èmi àti ẹ. So ọmọ tèmi ni kò forí ko, ọmọ tí ó ṣẹ̀ ni kò forí ko. Ó fọ́ nìkan ṣá. Torí tí àbáyé kí ni mo fẹ́
Kí ló fẹ́ ká ṣe?
Tí àbáyé tí wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Sórí tí àbáyé tí wá bó ṣe bọ́ mi ṣe máa jáde níbi tó wà yẹn. Intersex lè fi jọ́dọ̀ gbogbo ayé bàbá wa gbọ́ sí. Àbí ọ̀rọ̀ sọkúsọ wo ló bá mi sọ lẹ́nu yìí? Ọmọ ọlọ́mọ tí ò mọ̀, tí ò mọ̀, tí ò mẹsẹ̀, òun ní kò lọ jìyà kan tí ò mọ̀ dì.
Ṣé o gbọ́ nǹkan tó ń jáde
Kò yẹ kí wọ́n plan nǹkan tó fẹ́ ṣe dáadáa ni, ó kò yẹ kó plan nǹkan tó fẹ́ ṣe dáadáa ni, àbí kò yẹ ká ìwé area view kan tó ní kó lọ ṣiṣẹ́ kíṣẹ́
Of course I plan it very well.
Lọ́sẹ̀ mọ́mọ́ mi, lọ́sẹ̀ mọ́mọ́ mi.
Ọwọ́ orí àrìnfẹsẹ̀ sí ni.
Ọmọ mi rà ní fẹsẹ̀ sí.
Oh yes. Oh yes.
Ọmọ mi rà ní fẹsẹ̀ sí.
That is the sincere truth.
Ah, sórí gbogbo tí a ṣe tí ilé fi jóná, ayé á gbọ́, ọ̀run á mọ̀ sí pàápàá. Ṣọlọ́pàá ló ṣe ń trail yẹn. Jàǹdùkú, watch your back. Jàǹdùkú náà bẹ̀rẹ̀ sílẹ̀. Jáde nílé mi jọ. Get out of my house, jáde. Kúrò nílé mi. Jáde nílé mi. Ṣé wàá bọ́ta? Ọmọ mi rà ní fẹsẹ̀ sí. Ah! Láì ṣe pé wọn ò bímọ, ẹyọ kan ṣoṣo tí mo bí.
Tiger, níbo ló wà? Ẹni tó bá sọ pé kí la máa ṣe, irú ẹni bẹ́ẹ̀ la máa ń ṣe hàn. Àjọkẹ́ has beaten more than she can chew, and you know what to do. Okay. And I want you to act fast. Okay. Thank you. You can call me later. Pè mí títí ìrọ̀lẹ́ ṣùgbọ́n. Thank you. Àjọkẹ́. Okay.
Why did you kill my brother? Are you sure you're telling me the truth?
Olajuwon the go-getter. Guess what?
What?
Good news.
Tell me about it.
A man called Tiger was arrested this morning.
Okay.
And he confessed to the killing of Shindara, Bayo, and your brother, even Mrs. Coker, Tiresimi's mother.
Ṣé olórí burúkú ni Tiger náà ni? Kí làbúrò mi ṣe fún?
Nothing. He was sent.
By who?
Uh-uh. The almighty Senator Bello.
Has he been arrested?
Yeah, he's behind bars.
I wish I could see him right now. I swear I will strangle him.
I know, I know. He deserves worse.
Okay. So, kí ló ti gádà lẹ́nu, kí ló sọ?
Well, from what I gathered tó sọ, ó ní pé Mrs. Coker àti Senator Bello, they were having an affair. So Mr. Coker caught them. You know, he was furious and decided to go for a paternity test. Mrs. Coker and Senator Bello tried to cover up their shame by killing Mr. Coker. And lẹ́yìn ikú Mr. Coker, wọ́n will gbogbo properties wọn fún just one of his closest staff torúkọ ẹ̀ ń jẹ́ Báyọ̀. So Mrs. Coker ń try pé káwọn lè gba properties yẹn padà lọ́wọ́ Báyọ̀. Then Báyọ̀ hire Shindara tó jẹ́ lawyer so as to fight for him. Then wọ́n pa Báyọ̀, wọ́n tún pa Shindara. And that was the reason tó ṣe pa àbúrò ẹ̀, so that you ò ní lè concentrate lórí case yìí mọ́. But we won. Tiresimi is innocent. She did nothing wrong. So congrats to us. You did well. I'm proud of you. It's a win-win for us. Demaroju, I understand. Huh? I'll see you later.
Tiresimi, you're missing her, right? I miss him too. Bá ti wáyé páàrí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ là ń rí. Òye ò ní yẹ kádàrá. It's 3 months already now that we both lost someone very dear to us.
Ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ wípé wọ́n ti sentence Senator Bello to death by hanging. But then, should we remain here? Should we keep grieving? No. We have to move on. Yeah. Can you do me a favor? Can you go inside, change into something hot? Yeah. I want to take you out. Hey. Okay. I'll be waiting. Hey.
There is a way when you feel you cannot make it. There is a way. When you think you just can't take it, this very day, there's a way with the Lord. Well, I know sometimes you feel that your body is just too great to bear. You look around for someone to help you, and nobody, nobody seems to care. Ooh, you have a God that can move any mountain. He is the King, and His laws are flowing fountain this very day. There's a way with the Lord. Well, I have seen those sick and the lame begins to walk, and I've seen them restored to health. And I have seen the impoverished man brought from rags and woes to wealth. Yeah. Ọ̀nà kan ń bẹ nígbà tọkàn rẹ̀ kún fún ìrònú. Ọ̀nà kan ń bẹ nígbà tí ìṣòro ayé rẹ̀ pọ̀ lónìí kan. Ọ̀nà kan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ wípé àsìkò kan ń bẹ Àjàgà ayé wá pọ̀ jù fún ọ. Ó wá yíká rẹ̀ fún olùrànlọ́wọ́. Ó wá dàbí wípé ẹnì kankan kò bìkítà. Mo ní Ọlọ́run tó lè ṣí òkè nídìí òun náà bá. Ìfẹ́ rẹ̀ tó kárí ayé ló níyì gan. Yeah. Ọ̀nà kan bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ojú mi ti rí aláìsàn àti àrùn tí wọ́n sì ń rìn tí a sì mú lára dá. Oh, oh. Mo sì ti rí òtòṣì ènìyàn tọ́lọ́run gbé nínú òṣì sínú ọlá. Ọ̀nà kan bẹ́ẹ̀ nígbà tọkàn rẹ̀ kún fún ronú, ọ̀nà kan bẹ́ẹ̀ nígbà tí ṣòro ayé rẹ̀ pọ̀ lónìí kan. Ọ̀nà kan bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Gbọ́ sound tó ń fa.
Ta ló ń kọlẹ̀kùn? Ta ló ń kọlẹ̀kùn?
Ṣé lóòótọ́ ni pé àwọn àjẹ́ wà láyé?
Ogun là ń ṣẹ́wọ́ sí báyìí. It turn to war. And now imagine this. Deadly midnight attack claims several lives. Just two streets away from us. It's getting closer than we think.
Máa lọ. Ojú ọjọ́ ọ̀la. Máa lọ.
Olúgbòǹgbòǹ mi, èmi ọmọ àgbà ló kọ̀kù. Bóní kọ̀kù bá kọ̀kù, oníkèrè àgbẹ̀ kéré.
See, you need to start coming home. Ọmọ ẹ act strange. I don't even understand what is going on.
Mommy, please help me.
No! No!
Àwọn àjẹ́ wà o.
Ọjà àwọn àgbà ni.
Kí ló wá rà lọ́jà ayé?
Mi wá àkókò lọ́jà ayé.
Ẹ̀yin ìyá mi ò ṣòro o, mojú ká yóò ẹ̀yà yóò yẹ mí. Ẹ̀yin látàpá jòrò àti fún jẹ̀dọ̀ àti fún jòrò.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.